Warahmatullahi ta'ala wabarakatuh. Mo kí gbogbo wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. Ọlọ́run bá yọ wọlá ọjọ́ òní, Ọlọ́run bá yọ san gbogbo wa ní ẹ̀san rere lórí ìrìnàjò ìgbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo èròǹgbà ẹnì kọ̀ọ̀kan wa ní ti dáadáa. Ọlọ́run wọlá bí ó ṣe ń jẹ́ Ọlọ́run, bó ṣe ń jẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ tí kò sí mi. Ọlọ́run wọlá bóun náà sì tó. Yóò gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa, kò ní dojú àdúrà tiwa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò fẹ́ dàbí ẹni wípé ó jẹ́ dandan fún mi kí n tún tún ọ̀rọ̀ yìí sọ, láti pé kí n sọ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ṣe bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bí ìrìnàjò ọ̀rọ̀ Imam Ògbómọ̀ṣọ́ bó ṣe bẹ̀rẹ̀. Mo wá ń fi Ọlọ́run ọba tí ó dá mi, mo fi ń ṣe ẹlẹ́rìí. Odidi Al-Qur'ani ni mo gbé dání. Mo búra pẹ̀lú gbogbo àpapọ̀ tí ń jẹ́ orúkọ Ọlọ́run ọba, gbogbo ohun tí ń jẹ́ oore tó wà nínú Al-Qur'ani láti ìbẹ̀rẹ̀ tó fi dópin. Tó bá jẹ́ pé lórí òdodo mo fi ń sọ ohun tí mò ń sọ yìí, kí Ọlọ́run ọba kó má fi dùn mí, kó má fi dùn àrọ́mọdọ́mọdọ́mọdọ́mọ mi. Tó bá jẹ́ pé ìfẹ́ inú ni mo fi ń ṣe kínní, àbí mo fi wá ìṣubú fún ìlú Ògbómọ̀ṣọ́, àbí mo fi wá ìṣubú fún ẹnì kankan nílùú Ògbómọ̀ṣọ́, àbí fún ẹ̀dá kan sí kan, gbogbo ègún tó bá wà nínú Kùránì, k'Ọlọ́run ọba kó jẹ́ kó máa jẹ́ titi mi. Mò ń ṣe eléyìí ni, ẹnìkan kò fún mi ní pápápá láti pé kí n ṣe. Ṣùgbọ́n látijọ́ mo ti ń bọ́ ọ̀rọ̀ yìí bọ̀, bí mo sì ṣe fi hàn gbogbo ayé náà nù wípé odidi Al-Qur'ani ni mo fi ń búra lórí ìrìnàjò yìí. Gbogbo ẹ̀yin àlfáà tẹ́ ń dá sí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ọ̀rọ̀ rẹ̀ yìí, tẹ́ ẹ bá nígbàgbọ́ sí Kùránì, tó bá wá dá yín lójú pé gbogbo nǹkan tẹ́yin náà ń sọ nípa, tẹ́ ń gbọ́ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tó bá jẹ́ pé láàárín yín pẹ̀lú Ọlọ́run lẹ bá fi ń sọ, ẹ gbé Kùránì kẹ́ fi búra, kẹ́ fi hàn gbogbo ayé báyìí pé kì í ṣe ìfẹ́ inú lẹ̀ fi ń ṣe nǹkan ṣe, ẹ sì tẹ̀lé gẹ́gẹ́ bí òfin, ẹ ò sì ní jìpa. Tẹ́ ẹ bá ti jìpa, á jẹ́ pé ẹ tẹ̀lé òfin Ọlọ́run ní gẹ́gẹ́ bọ́lọ́run ti ṣe ní ká ṣe tẹ̀lé. Ọlọ́run ọba kò ní dójú àdúrà ti gbogbo wa. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh. Bismillahir Rahmanir Rahim. Wassalatu wassalamu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim tasliman. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé eléyìí kì í ṣe àkọ́kọ́ fún láti ṣe àwọn àlàyé nípa ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ láti 2021. Ọ̀rọ̀ yìí ó ti gbìnàyá ní ìgbà tí wọn ò tí ì fi Yunusa Toliat Olúṣínà, tí wọn ò tí ì fi jẹ imam, ní ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀. Kódà nígbà tọ́rọ̀ yìí fi bẹ̀rẹ̀, kò tí ì sí ọwọ́ ilé Ayílára nínú rẹ̀. Débi pé nígbà tí ọ̀rọ̀ yìí tó dé àyè ibì kan, àwọn ilé Ayílára wọ́n mú gbogbo ẹni tó jókòó ti ọ̀rọ̀ yìí gan náà lọ́ta. Tó jẹ́ pé a ṣẹ̀ṣẹ̀ tún dúró láti gbìyànjú láti pé ká jẹ́ kí àwọn èèyàn kan mọ ibi tí a kọjú sí àti ibi tó bí ọ̀rọ̀. Ẹnìkan kan ò rán mi níṣẹ́ lórí ìrìnàjò yìí. Bí kì í bá ṣe pé Ọlọ́run ọba mi ló rán mi níṣẹ́ tí mò ń jẹ́ lórí ìrìnàjò yìí, tí Ọlọ́run fi wá tẹ́wọ́ gbà, tó fi wá jẹ́ pé gbogbo àwọn tó jẹ́ àwọn ará inú ìlú pátápátá tí wọ́n fi wá ń rí lẹ́yọ kọ̀ọ̀kan. Lónìí, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà lẹ́yìn wa lórí ìrìnàjò yìí, àwọn náà ti wà nínú àwọn tí wọ́n ti bú wa, kódà tí wọ́n ti rán àyájọ́ sí wa lórí ìrìnàjò yìí. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé Ọlọ́run ní kí òdodo kó máa lékè lórí gbogbo nǹkan tá a ṣe. Ọlọ́run yóò sì wá wọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, yóò jẹ́ kí òdodo kó lékè jálẹ̀. Ọlọ́run ò kí ń dojú tí ń bá ń jẹ́ òdodo. Àwa náà sì ní nígbàgbọ́ wípé pẹ̀lú ògo Ọlọ́run, òdodo ní ó lékè. Tó bá jẹ́ pé Yunusa Toliat Olúṣínà, tó bá jẹ́ pé òun gangan lolódodo ni, Ọlọ́run dójú ìrìnàjò yìí kó fi tì wá pátápátá kí gbogbo ayé kan rí. Tó bá jẹ́ pé òun náà ló bá jẹ́ pé wá wà lórí irọ́ ni, gbogbo ààyè, gbogbo ọ̀nà tí Ọlọ́run máa fi yọ ẹ̀dá, tí máa fi yẹ̀yẹ́ ẹ̀dá, ní k'Ọlọ́run fi yẹ̀yẹ́ rẹ̀ kó fi yọ kúrò ńbẹ̀. Torí pé kí ni, ìbàlórúkọjẹ́ ti pọ̀ jù, ìyà sì ti pọ̀ jù fún ọ̀pọ̀lọpọ̀ nínú wa. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, bí nǹkan tí mò ń sọ fún wa, ìyà yìí jẹ mí tí kì í ṣe díẹ̀ lórí ìrìnàjò yìí. Kí ni mo fẹ́ sọ fún yín? Kí la fẹ́ sọ? Ṣé ti dúkìá ta lose ni? Àbí títì mọ́lé? Àbí bara ẹni lórúkọ jẹ́? Àbí kárìn títì kálukú kọ́ mọ́ bú wa? Ẹni tó tẹ́gbẹ́ ọmọ èèyàn yóò bú yàn. Ẹni tí ò tẹ́gbẹ́ ọmọ èèyàn ó ń bú yàn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn odi, tẹ́ rí tẹ́ ń bú wa, tẹ́ ń sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ ṣe ìwádìí tóní, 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 tóní kó tó pé bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ tẹ́ bá fẹ́ máa gbé lórí rẹ̀. Ìwé tó wà lọ́wọ́ mi yìí, òyìnbó ni mo kọ lọ́jọ́ náà lọ́hùn nígbà tí wọ́n fi mú ọ̀rọ̀ Yunusa wá, nígbà tí wọ́n fi ṣe nínú àwọn Imam in Council tí wọ́n fẹ́ máa yan àwọn imam nígbà náà, tí wọ́n fi ṣe screening. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, nínú àtẹ̀jáde fídíò fọ́nrán ẹlẹ́ẹ̀kejì tí ẹ bá rí, màá ka ìwé yìí jáde, màá tú sí Yorùbá. Nígbà tí wọ́n bá tú sí Yorùbá, á fi wá rí àwọn ìwé yìí pọ̀. Ọ̀kọ̀ọ̀kan ni mo fẹ́ máa tú. Tí wọ́n bá wá ti tú tán, Kálukú ó wá mọ̀ rí, wọ́n wá mọ̀ tẹ̀lé. Àmọ́ mo bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa wípé gbogbo ohun tá bá ṣe àbí tá bá sọ, ká fi ìpáyọ̀ Ọlọ́run bá ká fi ṣe. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.